Pẹ̀lú bí ìròyìn ló ṣe gba ẹ̀rọ ayélujára láyé ọ̀sẹ̀ tó kọjá lórí gbajúgbajà òṣèrébìnrin ní ìyún Ìyábọ̀ Òjó, ẹni tí gbogbo ayé mọ̀ sí Queen's Mother, tí àwọn kan ń gbé ìròyìn kiri pé àwọn ọlọ́pàá wọ́n fẹ́ gbé Ìyábọ̀ Òjó àti pé wọ́n ti kéde wípé àwọn ń wá gẹ́gẹ́ bí ọ̀daràn, àti pé ẹnikẹ́ni tó bá bá wọn rí Ìyábọ̀ Òjó, ìyẹn ibi tí ó farapamọ́ sí, àwọn yóò fún ní ẹ̀bùn àti owó. Àwọn ọlọ́pàá wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ o, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ariwo tí àwọn èèyàn ń gbé kiri náà lórí ẹ̀rọ ayélujára, kò sí èyí tó lọ́wọ́ àwọn níbẹ̀ o. Èèyàn pé àwọn kọ́ làwọn kéde, àwọn kọ́ làwọn sì sọ pé àwọn ń wá Ìyábọ̀ Òjó tàbí pé àwọn yóò fún ẹnikẹ́ni tó bá mọ ibi tó sá pamọ́ sí tàbí ibi tó wà, àwọn yóò fún ní owó. Ẹnà tí wípé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ó ti ń jà rìnrìn láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, pàápàá bóun àti gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára ni Martin Otse tí gbogbo ayé mọ̀ sí Very Dark Man, bí wọ́n ṣe jọ ń tahùn síra wọn lórí ikú gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó dolóògbé lọ́dún 2023 ní inú Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo ayé mọ̀ sí Mohbad. Ẹ rántí pé láti ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ìní awuyewuye lórí ọ̀rọ̀ ikú Mohbad ló mà tún ṣẹ̀ṣẹ̀ jáde, nígbà tí Very Dark Man tó tú àṣírí fọ́nrán ẹ̀rọ ayélujára WhatsApp tó ń pè ní WhatsApp group tí ó ní àwọn Ìyábọ̀ Òjó tó jẹ́ pé ó wà lára àwọn tó ń jìjàǹgbara láti mọ irú ikú tó pa Mohbad nígbà náà tó náà dá sílẹ̀, tí Very Dark Man tó sì ń tú àṣírí pé nínú yàrá WhatsApp tí wọ́n dá sílẹ̀ náà, ìyẹn ò kàn ní WhatsApp, oníbẹ̀ làwọn Ìyábọ̀ Òjó ibẹ̀ náà ti ń pa náà ti ń kùn, tí wọ́n sì fẹ́ yí gbogbo ẹ̀sùn lé gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní tó tún jẹ́ ọ̀gá fún Mohbad nígbà ayé ẹ̀, ìyẹn Abdulazeez Fáṣọlá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Naira Marley, àti ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ gbajúmọ̀ promoter àwọn olórin, ìyẹn Samuel Letu tí gbogbo ayé mọ̀ sí Sam Larry. Ọ̀rọ̀ yìí ni wọ́n máa ń fà gidigidi, tó sì jẹ́ pé níṣe ni Very Dark Man jẹ́ kó di mímọ̀ wípé kí Ìyábọ̀ Òjó padà wá sí Nàìjíríà tó ti kúrò, nítorí pé àwọn ọlọ́pàá yóò gbé. Ó ní àdéhùn tó ṣe lọ́dọ̀ àwọn ọlọ́pàá ńgbà tí Naira Marley tó pè é lọ síbẹ̀, ó ní pé òun yóò ṣe fídíò láti tọrọ àforíjì lọ́wọ́ Naira Marley, ṣùgbọ́n tí ò ṣe é, tó sì ní àwọn fẹ́ kó padà wá Nàìjíríà káwọn lè rí i dán ṣáà. Nígbà tí Naira Marley náà tóun náà lọ kọ àwọn ọ̀rọ̀ bí òwe bí òwe sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ lọ́sẹ̀ mélòó kan sẹ́yìn ìpè ìlú Èkó dùn, Nàìjíríà dùn, kí Ìyábọ̀ Òjó kó máa padà bọ̀ wálé, ìlà àwọn kan ti bẹ̀rẹ̀ sí gbèròyìn kiri pé wọ́n ń wá Ìyábọ̀ Òjó, tí wọ́n sì gbé àtẹ̀jáde síta gẹ́gẹ́ báwọn ọlọ́pàá ṣe máa ń kọ pé wọ́n ń wá Ìyábọ̀ Òjó àti pé ẹnikẹ́ni tó bá mọ ibi tó wà kó fi tó ọlọ́pàá létí. Ṣá o, nígbà tọ́rọ̀ ń jà rìnrìn ní iléeṣẹ́ ọlọ́pàá ló lọ gbé sórí ayélujára pé àwọn ò mọ ohunkóhun nípa pé wọ́n wá Ìyábọ̀ Òjó àti wípé àwọn kọ́ làwọn fọ̀rọ̀ síta, tó sì ní kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ká má ṣe ka ìkéde náà kún rárá àti rárá.